Ẹ̀hún ọ̀rọ̀ yìí jáde, fọ́nrán ìfojúlédè. Alàgbà kan ló fi fọ́nrán yẹn síta, kò pọ̀ lóní belenja ni. Àwọn màálù àwọn Fúlàní ni wọ́n wọnú oko ẹ̀ o. Ó ti yé, ó dẹ̀ sọ lédè òyìnbó ohun táwọn Fúlàní ń dánwò lórí oko ẹ̀. Ẹ má jẹ́ ń gbà wá lásìkò lórí ẹ̀, ẹ já sáré lọ wò, bá bá padà dé ká tẹ̀síwájú torí àlákòókò tó pọ̀ mọ́, ó ti yá.
Fulani herdsmen infiltrate my land. As you can see them, they have eaten up my crops. Look at them. Look at them. This is Fulani herdsmen in Yoruba. In Yoruba, this is Fulani herdsmen infiltrate my land. As you can see them, they have eaten up my crops. Look at them. Look at them. This is Fulani herdsmen in Yoruba. In Yoruba, this is.
Tó ṣe ti gbọ́, this is Fulani infiltrating my land, eating my crops in Yoruba land. N tí mo fẹ́ kẹ́ gbọ́ nú ẹ̀ nìyẹn o.